Èmi o, Saheed Ire, mo fẹ́ sọ opinion tèmi o. Mi ò dẹ̀ ní sọ fún bàbá mi direct, but màá kàn sọ opinion tèmi ni lémi o, Saheed Ire o. Mi ò sọ pé kó lóye Sunday Igboho káwọn àwọn bàbá kan má gbé Funny Thinker wá o, but nǹkan tó bá ti lè mú kán gbé Funny Thinker wá, ẹ èmi Saheed Ire, tó bá lè mú kán gbé Funny, bàbá tó ń lò náà ló jáde lára àwọn tó ń lo ọ̀gbẹ́ni yẹn náà ń sọ pé tani àti tani gan bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ náà. Ọmọ ẹ máa fọlóyè Sunday Igboho, ẹ máa wọ ọmọ yín gan o. Ẹni tó ń sọ̀rọ̀ fúnra rẹ̀ gan, mi ò mọ̀ yín sà. Ẹ lórúkọ, orúkọ yín ó lè kọ, ó lè wà ládùúgbò yín àbí kó jẹ́ kí mi mọ̀ yín. Ẹ wá rányàn, ẹ wá rán ọmọ síta kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́yẹn. Ẹ wá ń sọ pé ẹ wá ń ṣojú ayé pé ẹ fẹ́ lọ bẹ̀bẹ̀. Tó bá lè gbé Funny Thinker wá sọ́dọ̀ olóyè Sunday Igboho, kò sí láti gbà yẹn lọ, kò sí anybody tó bá jáde fọlóyè Sunday Igboho tí mo máa jáde fún mọ́sẹ̀. Mo fọlọ́run ọba búra, ẹ mi ò ní jáde fún onítọ̀hún mọ́. Tí aláyé bá lè gbà kí Funny Thinker wá sílé yẹn, tó bá lè gbà kí Funny Thinker wá sílé yẹn, èmi gan máa bọ́ lẹ́ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò feelings mi lèmi sọ yìí o. Gbàá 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 gbàá, bójú náà ò bá fọ́, á ṣe bàìbàì. Irọ́, mo mọ̀ pé ẹlẹ́yinjú àánú ni olóyè Sunday Igboho. Kò sẹ́ni tó gbogbo ayé náà ń bá ṣe o. Wọ́n dẹ̀ lè má kí ẹ pẹ̀lú nǹkan tí mo sọ. Ètè mi kan ni mo sọ pé kò sẹ́ni tó bá jáde fún yín tí mo máa jáde fún mọ́ my own personal, because mo gbé yín sórí kọjá kọ́ ọmọ kan tán bí sínú toilet kó wá máa sọ̀rọ̀ ẹni àò sí yín, kó wá sọ pé ń gbé bọ̀ wá bẹ́ẹ̀ ta ni bẹ́ẹ̀ ta ni ná. Kí ló ṣe? Ẹ filẹ̀ kó ṣáà máa lọ nílọ tiẹ̀. Kò nídìí kó ń bẹ̀bẹ̀. Kò sẹ́ni tó ń wá káàkiri, kò sẹ́ni tó ń track ẹ̀, kò sẹ́ni tó fẹ́ nà, kò sẹ́ni fẹ́ bàjá. Fíìmù yìí máa lọ fá, ó máa gùn gan o. Ó máa gùn gan o. Fíìmù yìí, tọ́mọ tó bá lè gbọ́mọ yẹn wá sí sókà ló ń dọ̀bálẹ̀ wèrè táláyé náà fọwọ́ rá lórí. Fíìmù yẹn máa gùn gan, mi ní parọ́ fún yẹn. Mi ò kí ń hide feelings mi o. Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀ o. I no dey hide my feelings o. Me, I go talk. Eh? Ah, mi ò lè dákẹ́sẹ̀. Fíìmù yẹn máa gùn. Ọjọ́ mi báyìí, tọmọ kan bá ń tẹ olóyè Sunday Igboho mọ́lẹ̀ lójú ṣàkàṣàkàṣàkàṣàkà, eléyìí tó yẹ kí n bínú, màmá rẹ́rìn ni. Tó bá ti lè gba Funny Thinker láàyè ní sókà, ah, hey, bàbá ẹ̀hún, máa bẹ̀rẹ̀ látòrí màmá mi, ìyá mi Adérọ́pò, kò ní bàjẹ́ fún yín o. Kébì méjèèjì, gbogbo lé, ẹ máa sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀ pé mi Saheed Ire o, ní tèmi, on my own opinion o. Àní fíìmù yìí máa gùn sẹ́ẹ̀. Ẹ fọmọ yẹn lẹ̀, èwo lẹ̀ bẹ́ wèrè, kí ló ṣe? Ṣèbí ṣó ṣẹ̀ ni? Irọ́ o. Mo kàn sọ opinion tèmi, mi dẹ̀ ní lọ fà lórí ẹ̀. Ọlọ́run, Ọlọ́run.
Mo ti ìjà tó wà láàrin wa àti Sunday Igboho ni mo yanjú lé nìyẹn, tí ó dẹ̀ gbọ́dọ̀ tún sí nǹkan kan mọ́. Ìgbòho tó ń wò yẹn, dáadáa ni, dáadáa ni, tí kì í ṣe ẹ̀sẹ̀ yẹn lè máa ìdọ̀tí ara ẹ̀ ní gbogbo ẹ̀ tó mọ̀ kí ìdọ̀tí ara ẹ̀. So tí ọ̀rọ̀ bá wà láàrin yín tí ọ̀dẹ̀ tí wọ́n mọ̀ kọ́ màmí ní ọ́, so mi gbọ́dọ̀ Ìgbòho lẹ̀ kí n wá ní. So ní ìsìn Ìgbòho ti bá Ìgbòho sọ̀rọ̀, ìwọ náà dẹ̀ bá sọ̀rọ̀ láìfì sí wípé kí Ìgbòho kó fi yá mi torí kọ́ màmí ní ọ́. So Ìgbòho dẹ̀ ti gbà torí pé èèyàn nìyẹn. So ìyẹn ni mo fi pè ọ́ wá bí. So màá dẹ̀ tí bá Ìgbòho sọ̀rọ̀, jẹ́ kí gbogbo ayé tó mọ̀ ń tọ̀ lọ káwọn náà máa padà pé ọ̀rọ̀ ti tán pátápátá, kò sí nǹkan kan mọ́. Ìgbòho àwọn ìbẹ́ àti ọwọ́ àtẹ̀jọ́ lọ lé Ìgbòho náà á lọ kí.
Ẹ̀yin alára wa, àwọn bàbá mi tó ní àwa lélẹ́yìí, so ẹ̀mú ilé ẹ̀mú yín ti lágbẹ̀dẹ, wọn ò lè bá nǹkan tì. So wọ́n ti pè mí, wọ́n dẹ̀ ní pé gbogbo ọ̀rọ̀ yìí kí n jẹ́ kó darí rodò kó lọ mú mi. And then lórúkọ wọn, mo fẹ́ fi àsìkò yìí bẹ bàbá wa Sunday Igboho pé kán má bínú. Lórúkọ bá mi sàn ẹ̀ bá mi Adébísí ọmọ ọlọ́pọ̀ èèyàn lókè Ìbàdàn, ẹ má bínú. Ọmọdé ò mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ ṣé gan-an.
Ìkà, ìkà àti àgbàyà òun ni gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé nísìnyí ẹ jẹ́ àgbàlagbà kan tí ẹ fẹ́ settle nǹkan àbí wípé ẹ fẹ́ tún nǹkan ṣe láàrin olóyè àti Funny Thinker. Alákọ̀ọ́kọ́, Ìgbòho wọn ò ní nǹkan kan.
Nínú sí Funny Thinker. Bẹ́ẹ̀ náà ni wọn ò ní nǹkan kan láti bá Funny Thinker ṣe, torí wípé Funny Thinker ó kéré sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, tá a máa wá sọ wípé Ìgbòho ń bínú sí Funny Thinker. Ìyẹn alákọ̀ọ́kọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń jáde tó wá jẹ́ wípé nísìnyí lẹ́wà tó mọ̀ wípé ó yẹ kí Funny Thinker kí ẹ dá lọ́wọ́ kọ́ lórí wípé ó bú olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí ò kì í ṣe ọ̀sẹ̀ kínní, tí ò kì í ṣe ọ̀sẹ̀ kejì, tó wá jẹ́ wípé èní lẹ mọ̀ wípé ẹ fẹ́ pẹ̀tù láti sọ wípé ẹ fẹ́ ṣe àgbàlagbà láàrin wípé ẹ fẹ́, oh God, ẹ fẹ́ tú Funny Thinker, àbí wípé ẹ fẹ́ lọ mú lọ bẹ Ìgbòho. Àgbàyà burúkú ni yín. Ẹ kì í ṣe àgbàre tó tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ kì í ṣe àgbà tí wọ́n pè ní àgbà gidi. Èmi ò wá láti wá bẹ ẹnikẹ́ni àbí láti dúpẹ́ lọ́wọ́ ẹnìkankan wípé ó ṣe kankan wípé Funny Thinker gbọ́ kó má bú Ìgbòho mọ́. Kò ní dá fún tí ò bá bú Ìgbòho mọ́. Funny Thinker, tí ò bá bú olóyè Ìgbòho mọ́, kò ní dá fún ẹ, kò ní ragbá fún ẹ, ó ní ṣe oríire. Tó bá jáwọ́ lórí orúkọ tó ń pe olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jáwọ́ lórí bíbú tó ń bú Ìgbòho, kò ní dá fún ẹ, kò ní ragbá fún ẹ, wọn ò ní jèrè látàyè dọ́run, because a lot yín ẹ jáde, ẹ máa bú Ìgbòho. Ẹ mọ̀ wípé tí ẹ bá bu tán, àwọn àgbà dìdìrì kan á jáde, wọn láwọn fẹ́ báyìí lọ bẹ̀bẹ̀. Tèmi dẹ̀ mọ bàbá tèmi, olúwa mi, ó jẹ́ ẹni tó jẹ́ wípé tí wọ́n bá múyàn wá bẹ́ẹ̀, ó ti tán nínú Ìgbòho nìyẹn. With all this, you are taking this man for granted. Enough is enough. Enough is enough. Ìgbòho lè gbọ́ o, àwa ò gbọ́ o. Òótọ́ kò sún tó kàn àwa o. Díẹ̀ ní ti Àlàbá nínú tìbejì, ṣùgbọ́n àwa ní kíní yìí kàn jù, àwa tí a jẹ́ olólùfẹ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ orí ibú yín, ṣe mọ how much bẹ́ẹ̀ lómi ṣe máa ń think? Ṣe mọ bẹ́ẹ̀ lómi bó ṣe máa ń ronú tó? Nígbà tí ẹ bá bẹ̀ orí ibú yín online, ẹ wàá ṣe gbogbo ẹ̀ tán, ẹ wọ́n ló tún delete fídíò náà. Ẹ ní delete ẹ̀, it will still be on air like that. Ẹ wá ń sọ wípé ẹ fẹ́ parí ìjà kan, ẹ wá ń sọ wípé kó máa bẹ̀bẹ̀. Ìwọ olórí burúkú ara ó wá ń bẹ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọmọ àlè ní ẹ tó bá tẹ̀lé wọn lọ bẹ Ìgbòho nílé. Funny Thinker, ọmọ àlè òun ní ẹ tí o bá tẹ̀lé wọn lọ bẹ Ìgbòho nílé. Kò ní dáa fún ẹ, kò ní ragbá fún ẹ, ò ní jẹun gidi kẹ́yìn ayé rẹ, because èmi ò mọ ohun tẹkùn take money for, all just because of what? Èèyàn jáde, ó ń jà fún ilẹ̀ Yorùbá, ó fi gbogbo nǹkan tó ní ó fi lẹ̀, ó wá ń jà fún àwọn ìran rẹ̀. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ jẹ́ kankan, tẹ́ ẹ̀ níbi níran, ẹ wàá jáde láti ibì kan, ẹ wàá máa sọ̀rọ̀ kò gbákùngbé, ẹ máa sọ sírúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ìwọ ó fẹ́ lọ bọ Ìgbòho, kò ní dáa fún ẹ. Funny Thinker, kò ní dáa fún ẹ. Olúwa mi, ẹ má bínú o. Olúwa mi Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún làgbà fọláàfin. Òótọ́ ni wípé àgbà tí ò bá bínú lọmọ ẹ̀ ń pọ̀, ṣùgbọ́n bàbá, lásìkò tí a wá dé yìí, bàbá mi, ó ti tó gẹ́ wípé ẹnìkan á bú yín, wọ́n wá mú yín lọ bẹ́ẹ̀, àbí wípé wọ́n á mú ẹni ẹ wá bẹ̀ yín. Olúwa mi, ẹ dákun. Olúwa mi, mò ń bẹ̀ yín níbi tó dé dúró yìí, ẹ dákun nítorí Ọlọ́run. Ẹgbẹ́ yín tó gẹ́ online, ẹgbẹ́ yín tó gẹ́ online. Àbàṣà, èébú, àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀, tí ò yẹ kí kírú àbáyé ká máa gbọ́, kínú wa kó máa dùn, torí pé ẹni tí a gbà tán, ká gbà fún tán, òun ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Olúwa mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ dákun nítorí Ọlọ́run. Mo kúnlẹ̀, ẹ dákun nítorí Ọlọ́run. Inú mi á dùn tí ẹ bá lè ignore eléyìí. Àwọn àgbà tó láwọn ṣẹ̀ṣẹ̀ ń bẹ Funny Thinker lẹ́nìí, níbo ni wọ́n wà lánàá? Níbo ni wọ́n wà ń jẹ̀ta? Níbo ni wọ́n wà ń jẹ̀rin? Láti gbà tí Funny Thinker ti bẹ̀rẹ̀ orí ibú ẹ̀ nígbó, níbo ni wọ́n wà? Kí ni nǹkan tí wọ́n ṣe? Kí ni ìgbésẹ̀ wọn? Ó ti dójú ẹ̀. Tí wọ́n bá níwọ̀ ò ṣe mọ́, ìgbẹ́ gangan làwọn wá ṣẹ̀ máa bẹ̀rẹ̀. We will never take this from you. Ẹ ti ń take Igboho for granted too much. Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Tẹ bá ń wá owó monetization, tí ẹ bá ń wá owó, ẹ wá síbi tó bá yẹ, ẹ wá pẹ̀lú ọ̀nà tó tọ́. Tí ebi bá ń pa yín, ẹ jẹ́ kí ebi pa yín síbi gidi, kẹ wá nǹkan gidi jẹ sínú ara yín. Olórí burúkú ara rẹ, nínú fídíò yẹn tí mo wò, ó ń sọ níbẹ̀ pé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú Ìgbòho, ó mú ẹ tó ń gbà lórí YouTube yẹn rẹ̀ show wípé on just because of monetization ló fi ń bú olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà ẹ ti tẹ́lẹ̀. Orúkọ olóyè wa ń jáde kúrò lẹ́nu tiẹ̀ wípé àwọn kan pè ẹ́. Kò ní dá fún ẹ, kò ní ragbá fún ẹ. Funny Thinker, ó ní ṣoríire.
Ìwọ síta ni òun bẹ̀ Ìgbòho fún kí ni? Ó jìnnà gan-an, ìwọ kéré gan. Àwọn tó wá gbá ilẹ̀kùn ilé ẹ̀, because tá a bá stop kíní yìí, tá a bá stop ẹ̀, kíní yìí á sì máa continue lọ. Nígbà tí lómi bá ohun irọ́ tó bá jáde lórí ẹ̀mí tó kàn wá jáde tó wá parọ́, tó dẹ̀ mọ̀ wípé ó frame kíní yìí ni, kò rí bẹ́ẹ̀. Òun sọ wípé wọ́n rán àwọn kan wá sílé tiẹ̀ láti wá ṣe nǹkan kan fún ẹ. Ẹ mọ̀ túmọ̀ ẹ lábẹ́ òfin ni, ẹ mọ̀ túmọ̀ ẹ gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọ Yorùbá ni. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀, kó dẹ̀ lọ bẹ́ẹ̀, and you think we won't request for the evidence? Ìwọ ló pa, kò ní dáa fún ẹ. We are still on our say. Evidence wípé wọ́n wálé rẹ, wọ́n dẹ̀ fẹ́ lé ẹ kó ń lé Ìgbòho ló dẹ̀ rán wọn. We need it. Ẹni tó ń pè ní Monday Gbóọ̀rà ò tí bẹ̀rẹ̀ o. Monday Gbóọ̀rà ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí, because we will never take this from you. Nígbà tí ẹ bá ṣe òṣì yín tán, tí ẹ bá ṣorí burúkú yín tán, ẹ wàá mọ̀ pé ẹ̀bẹ̀ ló kù yín kù tẹ́ ẹ máa bẹ̀. Olóyè, ẹ dákun nítorí Ọlọ́run bá mi. Àwa náà mọ ohun tó yẹ ká fẹnu wa wí, a mọ ohun tó yẹ ká fẹnu wa sọ, ṣùgbọ́n àwa ò lè ṣe torí ìjẹ́ ọmọlúàbí tiwa, torí pé àwa ò lè fi ohun tí a fẹ́ jẹ ká bọ ọmọlúàbí wa jẹ́. Irú àwọn olórí burúkú bíi Funny Thinker ṣe pọ̀ káàkiri nígboro. Nígbà tí wọ́n bá ṣe, wọ́n mọ̀ wípé àwọn ń bọ̀ láti wá bẹ̀ yín. Táwọn bá dẹ̀ bẹ̀ yín torí wípé ẹ jẹ́ onínúure, ọlọ́kànre, olúwa mi, ẹ dẹ̀ gbọ́, ẹ dẹ̀ dáríjì wọ́n. Olúwa mi, tó bá ṣeé ṣe, bó tiẹ̀ jẹ́ ẹnìkan kí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ kó kọ́gbọ́n. Enough is enough. Coming on here, insulting this man, abusing this man, máa wọnú àwọn ìjẹ́ ọmọlúwàbí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, máa sọ̀rọ̀ àlùfànṣá. Gateman tó wà nílé Sunday Ìgbòho gan, Funny Thinker gan ò lè dúró lẹ́gbẹ̀ẹ́, ká tó wá sọ àwọn nǹkan ọ̀sìn tó lóye ń sìn nílé, torí wípé social media ti wá di tajá tẹran náà ni kóníkálukú máa jáde kó máa mọ ẹgbẹ́ ẹ̀ mọ́, ká lè máa sọ ohun tó wù wá sáwọn tá a mọ̀ wípé a tó wọn lọ́jọ́ orí, a tó wọn nípò. Àwọn nǹkan tí wọ́n ṣe, ká dẹ̀ máa phrase ẹ̀, ká máa sọ wípé wọ́n ṣe nítorí òṣèlú. We are not here for that. We protect who we hold, which is Igboho. We protect him and we will forever protect him. Àwa ò lè gbà. Tẹ bá ń sọ wípé ẹ̀ ń mẹ́nìkan lọ bẹ Ìgbòho, Ìgbòho lè gbọ́ o, Ìgbòho lè gbọ́ o, Ìgbòho lè gbọ́ o, ṣùgbọ́n àwa ò gbọ́. Ìgbòho lè gbọ́, àwa ò gbọ́. Àwa lè má jẹ́ nǹkan kan, a lè má ní nǹkan kan, ọ̀rọ̀ tí wa lè má débì kankan, ṣùgbọ́n níbi tó ń wéèdè, ó ń wéèdè bẹ́ẹ̀ bọ̀. Èmi ń bẹ olúwa mi, ọmọ aládìkún, àwọn tó bá yẹ ká fi jí òfin tó máa ṣe ohun tí ò tọ́ lórí social media, ẹ jẹ́ á jẹ́ kí wọ́n mọ̀ pé àìdá ni wọ́n ṣe, because a lot of àwọn tí wọn ò ní làákàyè, tí wọn ò lè dórí ara wọn rò, ni wọ́n ń follow Funny Thinker lórí ohun tó ń sọ, torí àwọn tí wọ́n ti nígbòho sínú tẹ́lẹ̀ ni. With all this, you are creating enemies fún olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ̀ ń create ẹ̀ fún bàbá yìí, ẹ̀ ń create ẹ̀ fún lójoojúmọ́. Ẹ tún wá mọ̀ wípé tí ẹ bá ṣe gbogbo ẹ̀ lọ, tí ẹ bá ṣe gbogbo ẹ̀ bọ̀, àwọn àgbàyà kan bẹ́ẹ̀ bì kan tá máa ní ẹ àwọn ti pè ọ̀tún, àwọn ti pè òsì. Kí ni wọ́n ń pè láàrin ìwọ Funny Thinker? Ìwọ kéré gan, kò ní dáa fún ẹ. Ìwọ sí Ìgbòho, wọ́n ń pè wọ́ sí Ìgbòho, kí ló jẹ́? Kí ló já mọ́? Àwa là ń jẹ́ kí àwọn ènìyàn máa rí wọn bí kí wọ́n jẹ́ nǹkan kan, because tó bá ń sọ wípé ẹ̀ ń dẹ́nìkan lọ́wọ́ kan pé kó má sọ̀rọ̀ mọ́, níbo lọ̀rọ̀ ẹ̀ gan dé gan? Gbogbo ohun tó ń sọ, níbo ló dé gan? Gbogbo ohun tó ń wí, níbo ló dé? Ó fa aṣọ èyí, aṣọ ẹ̀yẹ, aṣọ àpọ́nlé tó ń bẹ lára Ìgbòho, ó fàyà náà. What is now the essence of wípé ẹ kinní kan ẹ kò dá lọ́wọ́ ẹ kò dáwọ́ kọ́ àwọn kan bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa ní o jáwọ́. I'm not here today to joke, because ohun tó dún mánì ti rí kò kí ṣe kékeré. I didn't take money for granted, not just because of what? Tó bá jẹ́ wípé àwọn ará bí níṣẹ́ lè bá wọn dánrú ẹ̀ wò ni, ẹ dẹ̀ máa fi lòkulò lọ ẹni ẹlẹ́ni ọjọ́. Àwa ọgbọ́n o. Èmi dẹ̀ ń bẹ Ìgbòho, mo bẹ olúwa mi, ẹ jọ̀ọ́, èmi ò ní mọ̀ràn kankan, ìmọ̀ràn mi kéré níwájú yín. Olúwa mi, mo wólẹ̀ fún agbára tó ń gbénú yín. Ìmọ̀ràn mi kéré níwájú, ṣùgbọ́n bá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn tó bá yẹ ká fi jí òfin, àwọn tó bá yẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn tó bá yẹ ká jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò jẹ́ nǹkan kan, olúwa mi, ẹ jẹ́ á jẹ́ kí wọ́n mọ̀ o, ẹ jẹ́ á jẹ́ kí wọ́n mọ̀ lójú ọjọ́.
Because ó ti tó gẹ́ ìbanilórúkọ jẹ́, ìsọ̀rọ̀ burúkú, ìsọ àwọn nǹkan téèyàn ò ṣe, ìparọ́ mọ́ ni, ó ti tó gẹ́. Àfẹ́mọ́, àfẹ́mọ́. Olúwa mi, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ o. Àwọn àgbà tí wọ́n bẹ̀bẹ̀ lénìí, wọ́n rí ohun tí Funny Thinker ṣe láti bí oṣù kan sílẹ̀ yìí o. Funny Thinker ṣerú ẹ̀ fún Alhaji Oríyọmí Hamzat o. Nígbà tí wọ́n mú lọ bí Alhaji, Funny Thinker ṣì padà sí dab ẹ̀. Kí wàá ní àrídájú pé tí Funny Thinker bá wọ́dọ̀ olóyè tó bá bẹ̀bẹ̀ nísìn, kò tún ní padà síbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀ nígbà tó bá rí àwọn tó bá tún gbé owó fún? Torí ẹ̀, a fẹ́ jẹ́ kí space yẹn wà wípé Ìgbòho kì í ṣe ẹni tó lè rí fín. Ìgbòho kò kì í ṣe ẹni tó lè rí fín. Kó jókòó ara ẹ jẹ́, iṣẹ́ tó ń ṣe máa ṣe lọ, ohun tó ń sọ lórí Ìgbòho máa bá lọ. Continue with what you are doing, we are less concerned about that. Táwọn kan bá gbéṣẹ́ owó fún ẹgbẹ́ kò ṣe, continue with it, continue. We are less concerned about all those stuff. Èyí tó ṣe fún Alhaji Oríyọmí lónà lọ́ọ̀kan, ó wá délé ní, ó wá ń sọ for what? For what? For what? Funny Thinker, stay on your lane and forget about your forgiveness látọ̀dọ̀ Ìgbòho. Torí wípé àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó ṣe Ìgbòho, ó mọ̀ ọ̀rọ̀ sọ ni ó. Ohun tó lè sọ bórí afẹ́fẹ́ kó a máa sọ. Ṣèbẹ́ mi ẹ̀ gbé ohun tó lè ṣe ni ẹ̀mí ẹ̀ gbé bórí afẹ́fẹ́ kó a máa sọ. Táwọn àgbà kan bá ń pè yín lénìí, ẹ sọ fáwọn àgbà yín pé kó lọ jókòó jẹ́, kó lọ sit right, kó lọ jókòó síbi kan. We don't need them. Nígbà tó bẹ̀rẹ̀, ojú wọn ò fọ́, bẹ́ẹ̀ náà létí wọn ò di. Ó ṣe fún Alhaji Oríyọmí o, ó ṣe fún Alhaji Oríyọmí. Wọ́n mú lọ bí Alhaji Oríyọmí ní last year February, tó ń sunkún, tó ń rá bàbà níwájú wọn lọ́jọ́ náà lọ́hùn. Kí ló padà ṣe fún Alhaji Oríyọmí? Ẹ tún fẹ́ mú lọ bẹ Ìgbòho. We will never take that. Èmi bí olúwa mi, ẹ jọ̀ọ́, gbogbo ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kan olóyè Adéyẹmọ Ìgbòho ṣàlára. Fún gbogbo ẹni tí ẹ bá wo fídíò Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kan olóyè Adéyẹmọ Ìgbòho ṣàlára. Funny Thinker ò kì í ṣe ẹni tó ń dáríjì. Funny Thinker ò, ok, Funny Thinker ò ṣe Ìgbòho. Tó bá dẹ̀ á wò wípé òun ṣe Ìgbòho, ó dá gbogbo Ìgbòho dáríjì, ṣùgbọ́n ohun tó ń bá bọ̀, we are still waiting for it. Àìrọ́ ò lè débi dúró kó ló ṣe bẹ́ẹ̀ mọ́ láéláyé. Àjọ bẹ̀rẹ̀ ni, àjọ rópin ẹ̀ ni. Lórí social media yìí, àjọ bẹ̀rẹ̀ ni, àjọ rópin ẹ̀ ni. Ọwọ́ aláwọn àgbààgbà kan ń pè on what? We don't need all that. Ẹ ti take Ìgbòho gbogbo ibi, ẹ ti take it for granted. Màálù ajáde, aṣọ tiẹ̀. Ẹranko ajáde, aṣọ tiẹ̀. Àgbò ajáde, aṣọ tiẹ̀. Àgùntàn gan ajáde gan, á tún sọ tiẹ̀. Ẹ máa wẹnu wáṣà wàṣà yánmayànmá. Ẹ lọ gbọ́n tí Funny Thinker sọ sọmọ Adéyẹmọ. Ẹ lọ wọ àwọn fídíò yẹn. Èmi ò kì í lè wò ó. Tí n bá rí, mo máa ń swap ẹ̀ kúrò. Mo máa, because ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, ó máa ń dùn mí gidi gan wípé irú Funny Thinker sí Ìgbòho lọ́jọ́ ò sọ́jọ́ ò, nígbà ò sígbà ò. Ọlágbára o. Ẹ̀yin àgbà kan wá ń sọ wípé ẹ ti parí nǹkan kinní kan, ẹ fẹ́ mú lọ bẹ́ẹ̀ Ìgbòho. Etí ń dùn yín tẹ́lẹ̀, ojú yín fọ́, ẹ mọ̀ pé Funny Thinker bú Ìgbòho kò dé tí gbọ́ yín, ẹ ṣe mọ́ ní. Nonsense.
Ẹ wò wọ́ ṣẹ́rí style ó fà bí ah, ọlọ́lọ́dún mo ní kó pọ̀ tí mo wọ́n jọ ọdún báyìí, àwọn èèyàn kò bẹ̀rẹ̀ sí ní ọ̀dẹ̀ ní ọlọ́lọ́dún mo ní tó pọ̀. Ẹ òun ni ó dẹ̀ ti fẹ́ tán, about to go. Fáífáì àdìrẹ, àwọn àdìrẹ gidi lélẹ̀, kì í ṣe àwọn àdìrẹ gbẹ́gbẹ́ o, kì í ṣe àdìrẹ onípálí o. Ṣẹ́ ti rí wọn? Àwọn fine fine style ó kún bíbà lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi. Àwọn lace, èyí tẹ́ bá nídìí white lace, white lace ó wà, white and gold ó wà, pure white ó wà pẹ̀lú kaftan tó mú. Yes. So gbọ́ ìtẹ́ bá nídìí àwọn aṣọ yẹn, pè mí.
Àwọn ọjà lace ńláńláńlá ti wà, kò ṣe máa tún yẹ́yẹ́yẹ́ níbi ò ṣe display ní wọn, kódà bí kó wọn sórí igbá, mo kàn kó sí store ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹjọ́, èyí tẹ́ bá ti ready àti rajà ní kẹ́ pè mí o. Ẹ má jẹ́ ká padà fi wèrè wo wèrè fúnra wa o. Gbogbo ẹ̀yin Lady K bá mi keep ẹ máa wá gbé yẹn, mo máa bínú o, because this thing is getting out of hand. Ó ti ń pọ̀ jù fún mi, mi ò lè ó di ẹ̀ mọ́. Tí bá dẹ̀ ti lè bínú báyìí, gbogbo yín pátá báyìí bá wọlé wá gbowó jẹ lọ́wọ́ yín. Ó better kẹ́ bá bá mi rajà, kẹ́ bá gbàlejò ọmọ ẹlẹ́nu bí ẹlẹ́nu ẹ pẹlẹbẹ, kẹ́ bá gbàlejò ẹ lé yín. Ẹ wá ra ohun tí mò ń tà. Mò ń ta aṣọ, mò ń tó jẹ, mò ń ta body cream, mò ń ta gbogbo nǹkan àmúṣoge, àmúṣẹ̀ṣọ̀. Òkè torí mi ò ti kó sáṣọ àbí mi ò jẹ́ kẹ́ mọ̀ pé ẹ bá pè mí, ẹ bá wá rajà. Tí bá bínú, tí bá bínú, gbogbo yín báyìí lẹ́wọ̀n bá sùn, lẹ́wọ̀n bá lálàá rí mi. Kò dẹ̀ sí ohun tí bàbá béèrè lọ́wọ́ yín lójú oorun. Ẹ fún mi lówó oúnjẹ, ẹ fún mi lówó oúnjẹ. Mo bá di egbére sí yín lọ́rùn, kó tó di wípé mo bá di egbére sí yín lọ́rùn. Special announcement lélẹ́yìí. Ẹ pé mo ti jọ ìlẹ̀mọ́ program, ibi tí mo pa program yẹn sí nìyẹn. Ẹ wá bá mi raṣọ. Ẹ má jẹ́ kí n di egbére sí yín lọ́rùn. Mo fẹ́ furnish ṣọ́ọ̀bù mi, mo fẹ́ furnish ṣọ́ọ̀bù mi. Bó ṣe ń wò ràkọ̀ràkọ̀ yìí kò tẹ́ mi lọ́rùn. Kì í ṣe pé kò sọjà, mi ò ríbi tó wọ́ sí ni, ṣùgbọ́n tí bá furnish ẹ̀, tí mo ṣe gbogbo pẹpẹ tó yẹ kí n ṣe, which is shelf, máa tó ọjà sí ayọ̀ lójú. Ẹ má jẹ́ kó dìgbà tí mo bá yẹ̀ṣẹ̀ ń to gbogbo ẹ̀ sára, ebi ò ráyè gbogbo yẹn. Ẹ wá rajà, ẹ má bínú o, mi ò bẹ̀bẹ̀ lọ́tẹ̀ yìí, ìjà ni mo fẹ́ jà. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ̀yin lẹ́ni lọ ṣiṣẹ́, mo sì ti ń ṣiṣẹ́. Àbí ṣé ẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi? Gbogbo yín ẹ̀ pè mí, gbogbo yín tẹ wo program gbogbo wọn lẹ pè mí pé Lady K lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́. Ẹ support mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ nínú tọ́lọ̀ ó fi bùkún fún yín, ẹ̀yin náà ẹ fi ṣàánú fún èmi náà bẹ́ẹ̀. Ẹ wá raṣọ ìní, ẹ fún mi lówó oúnjẹ. Tẹ bá dẹ̀ fẹ́ fún mi lówó, ó bẹ̀rẹ̀ láti bíi $10,000, ìyẹn ló lè rọ̀ mí. Bọ́tẹ́ bá ti lè fún mi $10,000, ẹjọ́ tó wọlé, wá rajà, ẹ wá raṣọ, ẹ wá rajà ní. Mo ń ta so many things. Kò sí nǹkan tẹ fẹ́ tẹ̀ ní bá ní ṣọ́ọ̀bù Lady K. Mo ń tóbi, mo ń torógbó, mo ń ta búrẹ́dì, mo ń ta kọ̀ọ̀kọ̀ ẹ́, mo ń ta epo pupa, mo ń tó òróró, mo ń ta ìsebẹ̀, mo ń ta Maggi, mo ń ta irú, mo ń ta ẹ̀gúsí, mo ń tó gbọ̀nà, mo ń ta milk, mo ń ta sardine, mo ń ta edé, gbogbo nǹkan ni mo ń ta. So kí wàá lọ́ọ́ fẹ́ rà tẹ́ẹ̀nì rí ní Lady K African Store? Tẹ wá ń wò mí, tẹ́ ẹ̀ bá mi rajà. Ok, kò sí wàhálà. Gbogbo yé pátápátá, gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tọkàntọkàn, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, màá máa wá kí gbogbo yé nílé yín one by one. Màá máa gbowó oúnjẹ. Bí bá wá lójú ayé, màá wá lójú oorun. So ìwọ tó bá ti lálàyé Lady K, tètè yẹn tó bá ṣe lajú báyìí, ṣàwòrán pè mí, kájọ ṣe fídíò kọ̀kẹ́ raṣọ. Tẹ́ bá ti lè raṣọ báyìí, ṣíkèdá ogun èṣù ti ṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ah, màá wùwọ́ ọmọ èṣù àwẹ̀lẹ́ Ìbàdàn fún yín. Ẹ wá ra ohun tí mò ń tà. Mi ò bẹ̀bẹ̀ this time around, mi ò bẹ̀bẹ̀. Ẹ wá ra aṣọ, ẹ wá ra jà. Ojú òní tì yẹn ní wọ́wọ́ tì ẹ ní mo sàárì ọmọ ẹ̀ ní nìkan ṣayé yín. Olórí burúkú òní bá yín dòwò pọ̀. Ọ̀tá tó ti lanú lẹ̀ báyìí tó fẹ́ wo ẹlẹ́yà yín, ẹnu tó làálẹ̀ yẹn báyìí, ó máa làálẹ̀ títí lọ́jọ́ ogbó ẹ̀ ní kò ní rẹ́nu yẹn padé débi tó máa ṣẹlẹ́yà yín. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà, gbogbo lòwò. Ẹ̀yin daddy mi, ẹ wò ó, ẹ ṣàwo títí wàhálà àìsùn òru yẹn, ẹ wò ó mọ́ mi lára. Ẹ wá bá mi rajà. Àìsùn tẹ́ ṣe lóòrùn kó tó dodidi ọmọ, kó tó di Lady K, ẹ wá fi bá mi rajà. Ọjà mi ló ṣe kókó. Ọjà lè kẹta kò kọ́ Lady K, wàláì kò kọ̀ mí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, torí mo ṣàkíyèsí kinní kan: tí mo bá ti lè wo àwọn àdìrẹ yẹn báyìí tí mo ṣe, ẹ máa wá fádì rẹ̀ bọ̀. Tí bá ti wá gbogbo ẹ̀ sọ́rùn kí n múra níwọ̀nba ṣókí tí bá mú yẹn, ẹ ní pè mí pé fẹ́ rajà. Kí ló dé? Ẹ̀yin tẹ́ ẹ pé mo wọ́n lórí, ẹ ṣe gan. Ẹ wá ra tí mò ń tà, gbogbo lówó Lady K African Store. Ó jọ ṣe àárọ̀ ọṣẹ arọ́bí ajẹ́bídán tó kàn fà àwọn nǹkan tẹ̀lé fi lò fún protection, ó wà bí tó bá wù yín kẹ́ níbi ò bẹ̀bẹ̀, bí ò bẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹ̀ní ṣorí burúkú, ibi ò ní wọlé tán yìí. Bí ò bẹ̀bẹ̀, ẹ̀ ní mo sàárè ọmọ. Bí ò bẹ̀ yín kẹ́ wá rajà mi, ṣùgbọ́n ẹ̀ ní sunkún láyé yìí. Ẹ jọ, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, bí ò fakọ́ sí. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ ṣàánú mi, ẹnu mi ti gbẹ, ẹnu mi ti gbẹ. Mo fẹ́ renovate ṣọ́ọ̀bù mi, ẹ ṣàánú mi. So many things. Ẹ wọ́n pé gbà tí mo ti gba ṣọ́ọ̀bù mi, ìṣe kankan nínú ẹ̀, mo kàn ṣáà kó gbogbo ẹ̀ sí, kó gbogbo ẹ̀ sí. So mo fẹ́ ṣe ṣọ́ọ̀bù mi dáadáa kó ṣe rí lójú. Ẹ mo ní ọjà lọ́wọ́, Mo kàn rọ́ wọn sínú store ni. Ẹ wá bá mi rajà, ojú òní tì í. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti follow page wa, kẹ́ subscribe. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, Lady K Ìfẹ́olúwa Show, the baby of Odùduwà, ìbí gùdù gan bí ká ṣẹ̀fẹ̀ o. Ẹ gbogbo etí mo sọ pé mi ò bẹ̀bẹ̀, mi ò bẹ̀bẹ̀, irọ́ ni o. Àìjẹ́ àmọ́ fi bẹ̀bẹ̀ o, mi ò kàn fi gbogbo ẹnu pé ní. So bó ṣe jẹ́ nìyẹn. Body cream wà, so many things ló wà ní Lady K African Store, so many things. Ẹ̀yin tẹ́ bá wà Canada, tẹ́ bá fẹ́ jẹ pọ̀mọ́ tó ti soak, ó wà, tó mú gbá tó gbá skin, tó mú yes, àwọn pọ̀mọ́ tó ká gidi ó wà, but gbígbẹ kò sí. Pọ̀mọ́ yẹn ti wọ́n jù ní ò jẹ́ kí n ní mọ́, àfi tó bá lè reduce owó ẹ̀ fún mi, torí àtọwọ́dọ́wọ́ ló dẹ̀ dà. But tí màríyàn reduce price ẹ̀ fún mi, èmi fọ́ra mi ra ọjà pọ̀mọ́ jọ sílé mi tí rí gbé wọlé ni. Mo dẹ̀ máa rí gbé láìpẹ́ lágbára lọ, tí màá sọ fẹ́ ìbọn mi pé ó ti tẹ̀, ó ti dé. Ṣẹ́rí ní Canada, ìkókèdè pọ̀mọ́ mi ò tètè já sí i nígbà tí mo kó first set wọlé, mi ò mọ̀ pé cocaine. Àwọn kùrìkùrì lọ́wọ́ padà já mi sí, àmọ́ gbà tó máa já mi sí, mo ti tà tán. Èmi náà wá padà rí pé cocaine èyí tí mo padà rà ní àtúrà nílùú Canada yìí. Jésù, Jésù, kò ṣe sọ sórí social media. Ọlọ́run, mo ṣàdúpẹ́ pẹ́ lọ́ọ́ bá mi tà ṣá, torí ẹ̀mí ò ra púpọ̀. So tí bá ti ní pọ̀mọ́, gbogbo ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin fans mi, ah, màá ta fún yín lọ́pọ̀ o. Ṣùgbọ́n àwọn tó bá ti rí ìwọ́nú ṣọ́ọ̀bù ìbáyà, àwọn náà lọ́ọ́ máa larí mọ́ cocaine. Bẹ́ẹ̀ ni ní pọ̀mọ́ Ìjẹ̀bú. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yóò ojú òní tí rice ọ̀fadà wà available, irú woro tó mú yes ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo lòwò Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́lẹ̀ tán notification bell yìí. Àá tún máa fi ayọ̀ àti àlàáfíà, àá tún máa fi pàdé. Ẹ pè mí kẹ́ wá rajà o, mo bẹ̀bẹ̀ o, mi ò ṣakọ o. Kí ìfẹ̀bẹ̀ parí ẹ̀, ó dàbọ̀.